Ẹ káàárọ̀ níbi gbogbo tẹ́ ẹ ti ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ìròyìn ojúmọ́ rèé fún tàárọ̀ tòní. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Àjọ ẹ̀ṣọ́ aláàbò ààbò ara ẹni làbò ìlú, Nigeria Security and Civil Defence Corps, ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo ti rọ́wọ́ tó pásítọ̀ kan eléyìí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Michael Ogundepo, ọmọ ọdún 39, 39 years, lórí ẹ̀sùn jìbìtì ìwé ìrìnnà lọ sí ilẹ̀ òkèèrè, físà. Nínú àtẹ̀jáde eléyìí tó wá láti ọwọ́ alūkkóró fún àjọ náà, Adamẹ́bà Daniel, ní ọjọ́ Ajé àná ní àfúrásì náà gba ₦1.67 million owó lọ́wọ́ arábìnrin Fagbuyiro Ajẹtòmọ̀bí Yẹmi ní ìrètí àti bá arábìnrin náà gba ìwé àṣẹ ìrìnnà lọ sí ilẹ̀ òkèèrè, UK visa. Ó tẹ̀síwájú pé Ògúndépò tó ń gbé ní ojúlé 15 Ewuàgbò, Ìkòròdú ní ìlú Èkó ni ó gba owó àti ìwé àṣẹ ìrìnnà lọ sí ilẹ̀ òkèèrè, international passport, lọ́wọ́ arábìnrin náà fún odidi oṣù 2 tí kò sì jẹ́ kó rí àǹfààní láti gbìyànjú fún ìwé ìrìnnà lọ sí ibòmíràn, físà. Iléeṣẹ́ àjọ aláàbò ààbò ara ẹni làbò ìlú ti ránṣẹ́ pé arákùnrin náà ní àìmọye ìgbà tí ó sì jẹ́ pé pàbó náà ni gbogbo rẹ̀ tún já sí. Bẹ́ẹ̀ ni ó ń parọ́ fún oníbàárà rẹ̀ wípé òun kò sí lórílẹ̀‐èdè, tó sì máa ń lo ayédèrú nọ́ńbà ilẹ̀ òkèèrè pé oníbàárà rẹ̀. Ọwọ́ tẹ afurasí náà nígbà tí wọ́n pè é wípé kí ó wáá gba iṣẹ́ tí ó tó mílíọ̀nù 3 owó náírà láti fi bá ẹnìkan wá ìwé ìrìnnà lọ sí ilẹ̀ òkèèrè, físà. Ìwádìí fi hàn wípé ó ti lu ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní jìbìtì irú rẹ̀ nírètí wípé ó máa gba físà fún wọn. Ìwádìí sì ń tẹ̀síwájú lórí ọ̀rọ̀ rẹ̀ tí ó sì máa fi imú kó àtọ̀ òfin lẹ́yìn ìwádìí. Arákùnrin kan, Olúbóyọ̀ Tèmítọ́pẹ́, àti ìyàwó rẹ̀ Suliat ni wọ́n ti káwọ́ pọ̀nyìn ní ilé-ẹjọ́ májísíréètì eléyìí tó fìdí kalẹ̀ sí Ọ̀rẹ́, ìjọba ìbílẹ̀ Òdìgbò, ìpínlẹ̀ Ondo, lórí ẹ̀sùn wípé wọ́n lọ́wọ́ nínú ṣíṣe jìbìtì. Ẹ̀sùn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n kà sí wọn lẹ́sẹ̀, ẹ̀sùn jìbìtì àti ìparọ́ gbowó lọ́wọ́ ẹni. Ọkọ tìyàwó ọ̀hún ni wọ́n ṣe ẹ̀ṣẹ̀ náà láàrin oṣù kínní sí oṣù kẹjọ ọdún tí a wà yìí ní Kájọlà Arárọ̀mí Òbú ní agbègbè ilé-ẹjọ́ májísíréètì náà. Gẹ́gẹ́ bí olùfisùn wọn ṣe sọ, ó ní tọkọ-tìyàwó náà ni wọ́n lu àwọn méjì kan ní jìbìtì owó mílíọ̀nù 647 owó náírà, ₦6.47 million. Arákùnrin Kazeem Mojírádé Sarufat àti Kazeem Morufat lórí irọ́ àti ẹ̀tàn wípé àwọn yóò bá wọn kó kẹ́ẹ̀gì epo pupa wá lọ́pọ̀lọpọ̀, léyìí tí wọ́n kọ̀ láti ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n tí wọ́n darí owó náà sápò ara wọn. Olùfisùn wọn nílé-ẹjọ́, Muideen Yekini, sọ fún ilé-ẹjọ́ wípé àwọn olùjẹ́jọ́ náà lo ọgbọ́n àrékérekè gba owó léyìí tí kò sì bá òfin mu. Arábìnrin kan tí ẹnikẹ́ni kò dá mọ̀ ló ṣàdédé ṣubú lulẹ̀ tí ó sì kú ní ọjọ́ Ajé àná ní agbègbè Mile 2, ìpínlẹ̀ Èkó. Ẹni tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú rẹ̀ ní arábìnrin náà ni ó ré kọjá afárá tí ó sì ṣàdédé ṣubú lulẹ̀ tí ó sì kú. Ọlọ́kadà kan ní níṣe ni arábìnrin náà fẹ́ gbé ọ̀kadà kó tóó di pé ó ṣàdédé ṣubú lulẹ̀. Ó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ òun kọ́kọ́ rò wípé ó kàn ṣubú lásán ni, àfìgbà tí arábìnrin náà kò lè dìde mọ́ tó sì di pé kò sẹ́mìí mọ́ lára rẹ̀. Àwọn aláṣẹ ìpínlẹ̀ Èkó sì ń ṣiṣẹ́ takuntakun láti rí àwọn mọ̀lẹ́bí olóògbé náà pẹ̀lú ìwádìí ohun tó ṣe okùnfà ikú rẹ̀. Títí di ìgbà tí ìròyìn yìí fi jáde, kò tíì sí ẹnikẹ́ni tí ó dá olóògbé náà mọ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti rọ́wọ́ tó arákùnrin kan eléyìí tí ó ń fi ara rẹ̀ pé ohun tí kò jẹ́, tí ó sì tún ń pe ara rẹ̀ ní alámòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá fún àwọn aráàlú. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ ní àná ọjọ́ Ajé fún ikọ̀ akọ̀ròyìn lákòókò tí wọ́n ń ṣe àfihàn àwọn afurasí ọ̀daràn ní iléeṣẹ́ ọlọ́pàá. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní àwọn 12 mìíràn tí àwọn náà ṣe ẹ̀ṣẹ̀ mìíràn láàrin ọ̀sẹ̀ 2 sẹ́yìn. Ó ní láàrin àkókò náà iléeṣẹ́ ọlọ́pàá ti gba àwọn ohun ìjà mẹ́rin, live cartridge 2, cartridge ńlá kan, ọkọ̀ ńlá kan àti live ammunition 11. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé àfúrásì ayédèrú.
Tó pe ara rẹ̀ ní alámòjútó ọlọ́pàá náà ni wọ́n pe orúkọ rẹ̀ ní Emmanuel, eléyìí tí wọ́n rọ́wọ́ tó ní ọjọ́ 7 oṣù kẹsàn-án ní déédéé aago 5 ìrọ̀lẹ́ kù 20 ìṣẹ́jú nígbà tí ó ṣe àbẹ̀wò sí iléeṣẹ́ ọlọ́pàá láti gba ọ̀daràn kan sílẹ̀ lágbègbè Ìkòròdú, tí ó sì ṣe àfihàn ara rẹ̀ gẹ́gẹ́ bí alámòjútó iléeṣẹ́ ọlọ́pàá. Ó múra tán bí àwọn alámòjútó ọlọ́pàá gidi nítòótọ́, ṣùgbọ́n lákòókò tí wọ́n bẹ̀rẹ̀ sí ní béèrè ìbéèrè lọ́wọ́ rẹ̀ ni wọ́n rí i pé ayédèrú pátápátá gbáà ni. Nígbà tí wọ́n lọ sí ilé rẹ̀ láti lọ́ọ́ ṣe àbẹ̀wò sí ilé rẹ̀ ni wọ́n rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan bíi ìwé àṣẹ igbákejì alámòjútó ọlọ́pàá, káàdì àṣẹ olùrànlọ́wọ́ alámòjútó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìròyìn ojúmọ́ òní jù báyìí lọ fòwúrọ̀ tòní. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ẹ̀yin náà bá mi subscribe sórí ìkànnì yìí. Tẹ́ ẹ bá ti subscribe sí tán, a ó rí àmì aago tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ẹ ó rí option mẹ́ta kan, èyí tó jẹ́ option all òun ni kẹ́ ẹ tẹ̀ sí ní gbogbo ìgbà tá a bá ti ń gbé fídíò jáde lórí ìkànnì yẹn, láǹfààní láti bá wa wò. Ẹ má gbàgbé, ẹ bá mi subscribe, ẹ share, ẹ comment. Ọlọ́run ọba mi òkè yóò bá mi nífẹ̀ẹ́ yín náà. Ó dìgbà kan náà o, kémi àti yín kájọ lọ́jọ́ rere. Ó dàbọ̀.